Ẹ ké hallelujah.
Shout hallelujah.
Àdúrà òwúrọ̀ fún ọ̀sẹ̀ tuntun.
Morning prayer for a new week.
A yìn Ọlọ́run lógo.
We glorify God.
Ọlọ́run tó tún dá wa sí títí di ọdún Kérésìmesì ti òní.
He that preserved us till this Christmas day.
Àánú ńlá la rí gbà láti wà láyé títí di àkókò yìí.
It is great mercy we have received to be alive till this very moment.
Kí a tó tẹ̀síwájú, ẹ jẹ́ ká lọ kọrin.
Before we proceed, let us sing to appreciate the King of Kings.
Ká dúpẹ́ lọ́wọ́ ọba àwọn ọba. Ọlọ́run tó pa ẹ̀mí wa mọ́.
He that preserved our souls, made us to see this year with joy and peace.
Tó jẹ́ ká rí ọdún yìí láyọ̀ àti àlàáfíà. Ìwọ lólúwa, ayérayé
mo gbé ọ ga. Ìwọ lólúwa, ayérayé mo gbé ọ ga.
Ọba níwájú ọba,
ọba nínú ọba, ọba lẹ́yìn ọba o, ìwọ lólúwa, ayérayé mo gbé ọ ga.
Ìwọ lólúwa,
Ìwọ lólúwa, ayérayé mo gbé ọ ga.
Mo gbé ọ ga o.
Ìwọ lólúwa, ayérayé mo gbé ọ ga. Ọba níwájú ọba, ọba nínú ọba, ọba lẹ́yìn ọba o, ìwọ lólúwa, ayérayé mo gbé ọ ga.
Kò ságbára
tó dàbí ti Jésù.
Kò ságbára
tó dàbí ti Bàbá.
Kò ságbára
tó dàbí ti Jésù.
Agbára, agbára,
agbára tó jagbára lọ.
Kò ságbára,
Kò ságbára tó dàbí ti Jésù. Kò ságbára tó dàbí ti Bàbá. Kò ságbára tó dàbí ti Jésù.
Agbára, agbára, agbára
tó jagbára lọ.
Kò sórúkọ,
Kò sórúkọ tó dàbí ti Jésù.
Kò sórúkọ,
Kò sórúkọ tó dàbí ti Bàbá.
Kò sórúkọ,
Kò sórúkọ tó dàbí ti Jésù. Orúkọ, orúkọ, orúkọ tó jorúkọ lọ.
Ta la bá fi ọ́ wé? Ta ló lè bá ọ dọ́gba? Ta la bá fi ọ́ wé? Ta ló lè bá ọ dọ́gba?
Ọlọ́run tó jọlọ́run lọ.
Ta la bá fi ọ́ wé?
Ọlọ́run tó jọlọ́run lọ. Ta la bá fi ọ́ wé?
Ta la bá fi ọ́ wé?
Ta la bá fi ọ́ wé? Ta ló lè bá ọ dọ́gba?
Ta la bá fi ọ́ wé?
Ta la bá fi ọ́ wé? Ta ló lè bá ọ dọ́gba? Ọlọ́run tó jọlọ́run lọ. Ta la bá fi ọ́ wé? Ọlọ́run tó jọlọ́run lọ. Ta la bá fi ọ́ wé?
Olúwa dára, Olúwa dára, Olúwa dára.
Ó dára.
Olúwa dára, Olúwa dára, Olúwa dára.
Ó dára.
Olúwa dára o.
Ó dára.
Olúwa dára.
Ó dára.
Ó dára sí wa o.
Olúwa dára.
Ó dára sẹ́bí wa o.
Olúwa dára.
Olúwa dára, Olúwa dára, Olúwa dára.
Ṣe ìtẹ́wọ́gbà.
May our thanksgiving be acceptable.
A mú àdúrà wa látinú ìwé ìrere ti Lúùkù orí 2.
Our prayer is taken from the Gospel according to Luke chapter 2,
láti ẹsẹ̀ 8 rẹ̀ tó fi dé ẹsẹ̀ 14.
from verse 8 to verse 14.
Ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa.
Hear the word of the Lord.
Àwọn olùṣọ́ àgùntàn ń bẹ ní ìlú náà.
And they were in the same country, shepherds, abiding in their fields, keeping watch over the night, over the flock by night.
Wọ́n ṣọ́ agbo ẹran wọn ní òru ní pápá tí wọ́n gbé. Ṣáàsì kíyèsí, áńgẹ́lì Olúwa náà yọ sí wọn.
And behold, the angel of the Lord came unto them, and the glory of the Lord shone round about them.
Ògo Olúwa sì ràn yí wọn ká. Ẹ̀rù sì bà wọ́n gidigidi.
And they were sore afraid.
Áńgẹ́lì náà sì wí fún wọn pé,
And the angel said unto them, Fear not, for behold, I bring you good tidings of great joy, which shall be to all people.
má bẹ̀rù, ṣá wò ó, mo mú ìrere ayọ̀ ńlá fún yín wá tí yóò ṣe ti ènìyàn gbogbo. Nítorí a bí olùgbàlà fún yín lónìí
For unto you is this day born the Savior in the city of David, which is Christ the Lord.
ní ìlú Dáfídì, tí í ṣe Kristi Olúwa. Èyí ni yóò ṣe àmì fún yín.
And this shall be a sign unto you.
Ẹ̀yin ó rí ọmọ ọwọ́ tí a fi ọ̀já wé.
Ye shall find a babe wrapped in swaddling clothes, laying in a manger.
Ó dùbúlẹ̀ ní ibùjẹ ẹran. Ọ̀pọ̀lọpọ̀ ogun ọ̀run sì yọ sí áńgẹ́lì náà ní òjijì.
And suddenly with the angels a host of the heavens, praising God and saying,
Wọ́n yin Ọlọ́run wípé, ògo ni fún Ọlọ́run lókè ọ̀run,
Glory to God in the highest, and on earth and peace, Goodwill towards men.
àti ilé ayé àlàáfíà, ìfẹ́ inú rere sí ènìyàn. Lóòrọ̀ yìí, mò ń gbàdúrà lórí àkọlé tí mo pè ní ògo ni fún Ọlọ́run lókè ọ̀run.
This morning I am praying on what I have titled Glory be to God in the highest.
Ògo ni fún Ọlọ́run lókè ọ̀run.
Glory to God in the highest.
Ọ̀rọ̀ Ọlọ́run tí a kà yìí, ó ń sọ nípa àwọn ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ní ọjọ́ tí a bí Jésù Kristi, tí ṣe àyájọ́ òní.
The word of the Lord we've just read talks about the significance of what happened on the day Christ was born.
Nígbà tí Joseph lọ fi orúkọ rẹ̀ sílẹ̀
When Jesus went to write down his name with his wife Mary, which happens to be his fiancée,
pẹ̀lú aya rẹ̀ Maria, tí ṣe àfẹ́sọ́nà rẹ̀, ọba Késárì Augustus ti pàṣẹ pé kí gbogbo ènìyàn wá fi orúkọ sílẹ̀.
King Caesar the Augustus commanded that everyone record their names.
Ibi tí wọ́n ti lọ ń forúkọ sílẹ̀
While they were going to carry out this assignment,
ni ọmọ mú Maria.
then Mary become travailed
Ó sì bí àkọ́bí rẹ̀.
and she gave birth to her first child.
Bíbélì wípé ó fi ọ̀já wé e.
The Bible says the child was wrapped and was laid in a manger
Ó tẹ́ ẹ sí ibùjẹ ẹran torí kò sí ààyè fún wọn nílé èrò.
because there was no space at the inn at that period.
Ní àkókò yẹn ni àwọn olùṣọ́ àgùntàn wà ní ìlú náà.
The herdsmen in the country,
Agbo ẹran wọn ni wọ́n ń ṣọ́ ní àkókò yẹn.
they were watching over their flocks at that time.
Ní òru, lójijì áńgẹ́lì Olúwa yọ sí wọn.
At the middle of the night, suddenly the angel of the Lord appeared to them, and the glory of the Lord shone round about them.
Ògo Olúwa sì yí wọn ká. Wọ́n tiẹ̀ bẹ̀rù gidigidi.
They were so afraid.
Àwọn ìṣẹ̀lẹ̀ pàtàkì ló ṣẹlẹ̀ lọ́jọ́ ìbí Jésù Kristi.
Special incidents and occurrences happened on the day of the birth of Jesus.
Áńgẹ́lì Olúwa sọ fún wọn pé, ẹ má bẹ̀rù, mo mú ìrere ayọ̀ ńlá fún yín wá.
The angel of the Lord told them that, Fear not, I bring to you good tidings.
Mo sọ tẹ́lẹ̀ ní àyájọ́ òní tá a bí Jésù Kristi Olúwa sí ayé rẹ̀.
I prophesy on this day Christ was born into your life.
Mo sọ àsọtẹ́lẹ̀ sí ayé rẹ̀ pé bí Olúwa ti ń bẹ, tí ẹ̀mí rẹ̀ ń bẹ, kí ọdún yìí tó parí, ó gba ìrere ayọ̀.
I prophesy into your life that as the Lord liveth and His Spirit lives, before the close of this year, you shall receive good news.
Mo ní ó gba ìròyìn ayọ̀.
I say you shall receive good news.
Àwọn olùṣọ́ àgùntàn yìí ni wọ́n kọ́kọ́ gba ìròyìn ayọ̀.
The shepherds received good news first.
Mo sọ ọ́ lórúkọ Olúwa.
I say in the name of the Lord,
Ìròyìn ayọ̀ tẹnikẹ́ni ò tí ì nírú ẹ̀rí nínú ilé bàbá rẹ̀.
that good news that no one has ever received in your father's house.
Lórúkọ Olúwa, Ọlọ́run yóò fi lé ọ lọ́wọ́.
In the name of the Lord, the Lord will give to you.
Áńgẹ́lì ni mo mú ìrere ayọ̀ wá fún yín nì.
The angel said, I bring to you good tidings and joy, not just for you,
Kì í wá ṣe tiyín nìkan, bí kò ṣe ti ènìyàn gbogbo.
but for all people.
Kí ló fa ìròyìn ayọ̀ yìí?
What brought about this good news?
Wọ́n nítorí a bí olùgbàlà fún yín lónìí ní ìlú Dáfídì, tí í ṣe Kristi Olúwa.
I said, because a Savior is born unto you this day in the city of David, which is Christ the Lord.
A bí olùgbàlà.
A Savior was born.
Kì í ṣe fún àwọn olùṣọ́ àgùntàn yìí nìkan, ṣùgbọ́n fún gbogbo ènìyàn.
Not for these shepherds alone, but for all people.
Fún èmi àti ìwọ la bí olùgbàlà yìí fún.
For you and I was the Savior born.
Ó wá láti kú fún ẹ̀ṣẹ̀ wa.
He came to die for our sins.
Ó wá láti mú ìmọ́lẹ̀ sínú òkùnkùn.
He came to shed light amidst darkness.
Ó bọ́ àwọ̀ rẹ̀ sílẹ̀ ní ọ̀run gẹ́gẹ́ bí Ọlọ́run.
He left himself as king in heaven
Ó wá mú àwọ̀ ènìyàn, ó wá sí ayé.
and he put on the flesh of human into the world because of you and I.
Nítorí rẹ̀, nítorí mi.
Áńgẹ́lì wípé èyí ni yóò ṣe àmì fún yín.
The angel said, "This shall be a sign unto you."
Ọmọ tí mò ń sọ nípa rẹ̀ yẹn, wọ́n fi ọ̀já wé ni o.
This child I'm referring to is wrapped with clothes
Ní ibùjẹ ẹran ló sì wà.
and is laid in the manger.
Bí áńgẹ́lì ti ń sọ̀rọ̀, ọ̀pọ̀lọpọ̀ ogun ọ̀run sì yọ sí áńgẹ́lì náà.
While the angel was still yet speaking, multitude of the host of heaven appeared to the angels and they glorified and praised God that glory to God in the highest and in the earth of peace, Goodwill towards men.
Wọ́n wá yin Ọlọ́run lógo pé ògo ni fún Ọlọ́run lókè ọ̀run àti ní ayé àlàáfíà, ìfẹ́ rere sí ènìyàn. Ògo ni fún Ọlọ́run lókè ọ̀run.
Glory to God in the highest.
Ògo ni fún Ọlọ́run lókè ọ̀run jẹ́ gbólóhùn àwọn áńgẹ́lì.
The glory be to God in the highest happens to be the utterance and the position of the angels.
Ó jẹ́ orin àwọn áńgẹ́lì tí wọ́n fi ń yin Ọlọ́run lógo.
Happens to be the songs of the angelics, of which they use in glorifying God.
Bí wọ́n ti máa ń yin Ọlọ́run lógo lọ́run rèé.
That is how they glorify God in heaven.
Nígbà tí wọ́n rí pé Ọlọ́run fúnra rẹ̀ wá sínú ayé,
And when they saw that God Himself came into the world, the host of heaven descended with him.
àwọn ogun ọ̀run tún sọ̀kalẹ̀ pẹ̀lú rẹ̀. Bí wọ́n ti ń yìn lógo lọ́run, wọ́n tún wá yìn lógo láyé.
As they were glorifying him in heaven, they also came to glorify him on earth.
Wọ́n ní ìfẹ́nú rere sí ènìyàn torí wọ́n mọ̀ pé Ọlọ́run nífẹ̀ẹ́ aráyé tó bẹ́ẹ̀ tó fi ọmọ bíbí rẹ̀ kan ṣoṣo fún wa pé ẹnikẹ́ni tó bá gbà á gbọ́ kó má bàa kú, kó má bàa ṣègbé, ṣùgbọ́n kó lè ní ìyè àìnípẹ̀kun.
They said good will towards men because they knew that God so loved the world that he gave his only begotten Son, that whosoever believes in him will not perish, will not perish nor die, but have everlasting life.
Gbólóhùn yìí ni àwọn áńgẹ́lì àwọn ogun ọ̀run sọ
That was the utterance of the angelics of heaven
láti ti àsọtẹ́lẹ̀ tí áńgẹ́lì yẹn ń sọ ẹni tí a rán wá yìí, àwòrán Ọlọ́run ni.
to back up the prophecy of the angel that this one that has been sent, he carries the image of God.
Ó wá sáyé ni láti kú fún ẹlẹ́ṣẹ̀.
He came to the world to die for sinners.
Arákùnrin àti arábìnrin, ohun tí mo fẹ́ kó o mọ̀ ni pé àwọn ogun ọ̀run fi ògo fún Ọlọ́run.
My brothers and sisters, what I want you to know is that the host of heaven glorified God.
Ìwọ náà gẹ́gẹ́ bí ọmọ Ọlọ́run, o ní láti fi ògo fún Ọlọ́run gẹ́gẹ́ bí àpẹẹrẹ
You as a child of God, you need to always give glory to God as a significance,
àmì tó dúró pé a rán olùgbàlà wá sáyé.
A sign that signifies that the Savior was sent to the world.
A ti rán olùgbàlà wá sáyé.
The Savior has been sent to the world.
Kí lógun tó ń là kọjá?
What is that battle you are passing through?
A rán wá.
He was sent.
Bíbélì tiẹ̀ sọ nínú ìwé 1 John 3:8.
The Bible says in the book of 1 John chapter 3 verse 8, said for this reason the Son of God is made manifest to destroy the works of the devil.
Ó ní fún ìdí èyí ni ọmọ Ọlọ́run ṣe farahàn láti pa iṣẹ́ èṣù run. Mo ń gbàdúrà fún ọ pé láyàjá òní tí a bí Jésù olùgbàlà, gbogbo iṣẹ́ èṣù, iṣẹ́ òkùnkùn nínú ìgbéyàwó rẹ, lórí ọmọ rẹ, lórí iṣẹ́ rẹ, lórí ọkọ tàbí aya, Olúwa yóò bà á jẹ́ bẹ́ẹ̀.
I'm praying for you that on this day that Christ was born, every works of the devil, works of darkness in your marriage, upon your child, upon your work, upon your husband or spouse, the Lord will destroy it.
Gbọ́, ìwọ tiẹ̀ ń gbóhùn mi lọ́wọ́lọ́wọ́, ò tí ì fi ayé rẹ fún Jésù.
Listen, you are hearing my voice currently, you've not given your life to Christ.
Àǹfààní kí ló jẹ́ tí a rán olùgbàlà wá sáyé láti kú fún ẹ̀ṣẹ̀ rẹ tó ò dẹ̀ gba ọmọ Ọlọ́run yìí gbọ́?
What does it profit a man that the Savior was sent to the world to die for your sins and you don't accept this Son of God?
Ìparun ni o.
It is destruction.
Òpin rẹ̀ ìparun ni.
And the end is destruction.
O ní láti fi ayé rẹ fún Jésù.
You need to give your life to Jesus.
O ní láti jọ̀wọ́ gbogbo ayé rẹ fún.
You need to surrender your life totally to Him.
O ní láti di àtúnbí kí wọn náà lè sọ pé ògo ni fún Ọlọ́run lókè ọ̀run.
You need to be born again. For you to also say glory to God in the highest.
Iṣẹ́ ìràpadà ni Jésù wá ṣe láyé.
Jesus came to do the work of redemption.
Ó wá, ó kú fún ẹ̀ṣẹ̀ aráyé.
He came and died for the sins of the world.
Wo ó tún padà bọ̀ ó.
Look at, he's coming back again.
Ó wá bí ọ̀dọ́ àgùntàn, ṣùgbọ́n ó máa wá bí kìnìún tó ń búramúramù.
He came as a lamb, but will be coming back as a groaning lion.
Ó wá gẹ́gẹ́ bí olùgbàlà ní àkọ́kọ́, ṣùgbọ́n ó máa wá gẹ́gẹ́ bí onídàájọ́ ni.
He came as a savior at first, but he will be coming as a judge.
Lórúkọ Olúwa, ò ní gba ìdájọ́ Ọlọ́run.
In the name of the Lord, you will not receive the judgment of God.
Mo fẹ́ kó yẹ ọ̀nà rẹ wò kí wọn náà lè bá àwọn áńgẹ́lì yẹn kọ ògo ni fún Ọlọ́run lókè ọ̀run
I want you to examine your pathway for you to join the angels in singing glory to God in the highest.
nígbà tí ayé bá wá sí ìparẹ́.
When the world comes to an end, this world will come to an end.
Ayé yìí máa parẹ́. Báwọn áńgẹ́lì ṣe kọ ògo ni fún Ọlọ́run lókè ọ̀run, táwọn ogun ọ̀run kọ ògo ni fún Ọlọ́run lókè ọ̀run, bákan náà lọ́jọ́ kan àwa náà ó bá wọn kọ.
As the angels sang glory to God in the highest, and the host of heaven sang glory to God in the highest, so also one day we are going to join them in singing.
So wá dáa ká má rí ọ ní ìjọba bàbá.
It be good for you not to be found in the kingdom of the Father.
Ọlọ́run wípé àǹfààní kí ló jẹ́ fún ènìyàn tó jèrè gbogbo ayé tó sọ ẹ̀mí rẹ̀ nù?
The Bible says, what does it profit a man who gains the whole world and lost his soul?
Mo fẹ́ kó o yẹ ara rẹ wò.
I want you to examine yourself.
Tó sì wà nínú ìlànà Ọlọ́run?
Are you still on that track of God?
Tó sì wà nínú Kristi?
Are you still in Christ Jesus?
Ǹjẹ́ o ti padà sínú ayé?
Hope you haven't backslided into the world.
Mo fẹ́ kó o padà sọ́dọ̀ Kristi.
I want you to come back to Christ.
Mo fẹ́ kó o padà sí ọ̀dọ̀ ẹlẹ́dàá rẹ.
I want you to come back to your Creator.
Jẹ́wọ́ náà wà nínú àwọn tó ń sọ pé wọ́n ní Jésù ń bọ̀?
Are you one of those that say that that Jesus is coming?
Látijọ́ tá a ti ń sọ pé ó ń bọ̀ àti ẹ̀rí.
Ever since we have been saying it, we have not seen it.
Wo oríṣiríṣi àmì ló ti farahàn.
Okay, all sorts of signs have been revealed.
Àmì wíwá rẹ̀ gbogbo ẹ̀ ló ti fẹ́ẹ̀ pé tán.
The signs of his coming are almost completed.
Ìgbẹ̀yìn ayé la wà yìí.
We are the end time.
Gbogbo ohun tó gbójúlé á lọ lọ́jọ́ kan.
All those you trust on will go one day.
Àwọn ilé tó ń wò yìí á lọ lọ́jọ́ kan.
These houses will go one day.
Ṣùgbọ́n ọ̀rọ̀ Ọlọ́run ò ní lọ láìṣẹ.
But the word of the Lord will not go unfulfilled.
Ọ̀rọ̀ Ọlọ́run wípé Ó ní mo sì rí òkú èwe àti àgbà.
The word of God said, And I see the death of both young and old standing before the throne, and each was judged according to what was written.
Wọ́n dúró níwájú ìtẹ́. A sì ṣe ìdájọ́ oníkálukú gẹ́gẹ́ bí ohun tí a kọ sílẹ̀. Ó ní a tún ṣí ìwé kan.
And a book was opened.
Ẹnikẹ́ni tí orúkọ rẹ̀ ò bá sí nínú ìwé ìyè, a ó sọ sínú adágún iná.
And whosoever his name is not found in the book of life shall be casted into the burning fire.
A rán mi láti sọ fún ọ lóòrọ̀ yìí.
I've been sent to tell you this morning that will you let the death of Christ Jesus be in vain?
Ṣó máa jẹ́ kí ikú Jésù jẹ́ sásán bí? Ṣé wọn náà máa wà nínú àwọn ogun ọ̀run tí ó máa kọ ògo ní fún Ọlọ́run lókè ọ̀run?
Will you be one of those who will sing glory to God in the eyes with the host of the heavens?
Arákùnrin àti arábìnrin, yẹ ọ̀nà rẹ wò.
Brothers and sisters, examine your ways.
Yẹ ọ̀nà rẹ wò.
Examine your ways.
Kọ ẹ̀ṣẹ̀ rẹ sílẹ̀.
Forsake your sins.
Gbé òpó Kristi dìde lẹ́ẹ̀kan sí.
Hold on to the pillar of Christ once again.
Má kan Jésù mọ́ àgbélébùú mọ́.
Don't nail him to the cross again.
Yàgò fún ẹ̀ṣẹ̀.
Flee from sins.
Bí o ti ń ṣe èyí, lọ́jọ́ tí gbogbo wa yóò fi ara hàn níwájú ìtẹ́, mo gbàdúrà pé a ó jọ kọ orin àwọn áńgẹ́lì, ògo ni fún Ọlọ́run lókè ọ̀run.
As you do this, on the day we are all going to be revealed before the throne, I pray that we shall all sing the songs of the angelic, glory be to God in the highest.
Ibi tó wà yẹn, mo fẹ́ ká lọ gbàdúrà.
Where you I want you to pray.
Bóyá o ti ní àwọn ẹ̀ṣẹ̀ kan tí wọn náà ti dáwọ́lé, o ti padà sẹ́yìn.
Maybe there are some sins you have committed. You have backslided.
Orúkọ Jésù ní ìgbà mẹ́ta.
Call on Jesus three times.
Olúwa, ṣàánú fún mi.
Lord, have mercy on me.
Ọlọ́run, dárí ẹ̀ṣẹ̀ mi jì mí.
Father, have mercy on me.
Kí wíwá rẹ sínú ayé má bàa jẹ́ lásán lórí mi.
For your coming to the world might not be in vain in my life.
Olúwa, pa ẹ̀ṣẹ̀ mi rẹ́.
Lord, cleanse my sins.
Ó yá, gbàdúrà bẹ́ẹ̀.
Open your mouth and pray.
Orúkọ
In the name of Jesus. In the name of Jesus. In the name of Jesus.
Ẹ̀mí mímọ́.
Holy Spirit of God.
Olúwa, dáríjì mi.
Oh Lord, have mercy on me and forgive me.
Ẹ̀ṣẹ̀ mi rẹ́.
Cleanse all my sins.
Kí wíwá rẹ má bàa já sí asán.
For your coming out to be in vain.
Kí wíwá rẹ má bàa já sí asán.
For your coming out to be in vain.
Olúwa, pa ẹ̀ṣẹ̀ mi rẹ́.
Lord, cleanse my sins.
Olúwa, pa ẹ̀ṣẹ̀ mi rẹ́. Ọlọ́run, dáríjì mi.
Forgive me, Lord.
Olúwa, dáríjì mi.
Forgive me, Lord.
Olúwa, dáríjì mi.
Forgive me, Lord.
Olúwa, dáríjì mi.
Forgive me, Lord.
Ọlọ́run, dáríjì mi.
Forgive me, Lord.
Olùgbàlà, dáríjì mi.
Forgive me, Lord.
Kí wíwá rẹ sínú ayé, wíwá rẹ sínú ayé yìí, a kó má bàa jẹ́ lásán.
Coming into this world, coming into this world, not to be in vain.
Olúwa, ṣàánú fún mi.
Lord, have mercy on me.
Gbọ́ àdúrà.
Hear our prayers.
Jésù Olúwa wa.
In Jesus' name we have prayed.
Jésù Olúwa wa.
In Jesus' name we have prayed.
Ẹ pè Jésù ní ìgbà mẹ́ta.
Call on Jesus three times.
Wà ní bàbá mi o.
Say, "My Father, you are the Savior of the world.
Ìwọ ni olùgbàlà aráyé. Lórí ogun tó ń gba omijé lójú mi yìí.
Concerning this battle that causes me tears,
Olúwa, lo àyájọ́ òní tá a bí ọ.
Lord, use this very special day of your birth to deliver me from this battle.
Kó fi gbà mí lọ́wọ́ ogun yìí. Ìwọ lolùgbàlà aráyé.
You are the Savior of the world.
Olúwa, dìde.
Lord, arise.
Gbà mí lọ́wọ́ ogun tó ń yọ ayé mi lẹ́nu.
Deliver me from this battle that torments my life.
Ó yá, gbàdúrà bẹ́ẹ̀.
In the name of Jesus.
Orúkọ Jésù.
In the name of Jesus. In the name of Jesus. In the name of Jesus. My Father, Savior of the world.
Bàbá mi o, ìwọ ni olùgbàlà aráyé. Lọ́wọ́ ogun tó ń yọ ayé mi lẹ́nu.
Battle that torments my life.
Gbà mí.
Lord, deliver me from the Use this special day of your birth to deliver me.
Lo àkókò ọjọ́ ìbí rẹ yìí.
Deliver me, Lord. Deliver me, Lord, from every battle that causes me tears. Father, deliver me. Deliver me. Deliver me. Save me, Lord.
Gbọ́ àdúrà.
Hear our prayers.
Jésù Olúwa wa.
In Jesus' name we have prayed.
Ní orúkọ Jésù Kristi Olúwa wa.
In Jesus' name we have prayed.
Nígbà tí áńgẹ́lì yọ sí àwọn olùṣọ́ àgùntàn,
When the angel appeared to the shepherds, the Bible says the glory of the Lord shone round about them.
Bíbélì wípé ògo Olúwa yí wọn ká. Pé Jésù ní ìgbà mẹ́ta.
Call on Jesus three times.
Olúwa, láti òní lọ, fi ògo rẹ yí ayé tèmi náà ká.
Lord, from today, let your glory radiate round my life.
Kí òkùnkùn má bàa ríṣẹ́ ṣe nínú ayé mi mọ́.
For darkness not to be able to work in my life.
Ó yá, gbàdúrà.
Open your mouth and pray.
Orúkọ
In the name of Jesus. In the name of Jesus. In the name of Jesus.
Bàbá mi o.
My Father, Lord, as from today, let your glory shine right about me.
Olúwa, láti òní lọ, ògo rẹ yí ayé mi ká.
Let your glory radiate round about me for darkness to be effortless.
Ògo rẹ yí ayé mi ká.
Oh, let your glory Let your glory radiate round my life.
Fi ògo rẹ yí ayé mi ká. Olúwa, fi yí mi ká.
Let it radiate round my life.
Olúwa, fi yí mi ká.
Let it radiate.
Olúwa, fi yí mi ká.
Let your glory radiate.
Kí òkùnkùn má bàa ríṣẹ́ ṣe nínú ayé mi mọ́.
For darkness to be effortless over my life.
Fi ògo rẹ yí ayé mi ká.
Let your glory shine round my life.
Àdúrà. Jésù Olúwa wa.
In Jesus' name we have prayed.
Níbi tí ògo bá ti farahàn, òkùnkùn ò lè ríṣẹ́ ṣe.
Where the glory is revealed, darkness cannot work.
Pé Jésù ní ìgbà mẹ́ta.
Call on Jesus three times.
Wà ní bàbá mi o, fi ògo rẹ yí ilé mi ká.
Say, "My Father, let your glory radiate round my household.
Kí òkùnkùn má bàa ríṣẹ́ ṣe mọ́.
For darkness to be effortless.
Láti òní lọ, Olúwa, fi ògo rẹ yí ilé mi ká.
From today, let your glory radiate round my household.
Ó yá, gbàdúrà.
Open your mouth and pray.
Orúkọ
In the name of Jesus. In the name of Jesus. In the name of Jesus. My Father, as from today, use your glory.
Olúwa, láti òní lọ,
Let your glory radiate round my household.
Fi yí ilé mi ká.
Let it radiate round my household.
Fi ògo rẹ yí ilé mi Kí òkùnkùn má bàa ríṣẹ́ ṣe nínú ilé mi mọ́.
Let Let your glory radiate round my household. For darkness to be effortless in my household.
Kí òkùnkùn má bàa ríṣẹ́ ṣe nínú ilé mi mọ́.
For darkness to be effortless in my household.
Fi ògo rẹ yí ilé mi ká.
Let your glory radiate in my household.
Fi yí ìdílé mi ká. Gbọ́ àdúrà.
Hear our prayers.
Ní orúkọ Jésù Kristi Olúwa wa.
In Jesus' name we have prayed.
Fẹ́ kó gbàdúrà yẹn fún ọmọ rẹ.
I want us to pray for children.
Orúkọ Jésù ní ìgbà mẹ́ta.
The name of Jesus three times.
Wà ní bàbá mi o.
My Father.
Olúwa, láti òní lọ.
Lord, as from today,
Fi ògo rẹ yí àwọn ọmọ mi ká.
let your glory radiate round my children's life.
Kí òkùnkùn má lè ríṣẹ́ ṣe mọ́ nínú ayé wọn.
For darkness to be effortless over their lives. Open your mouth and pray.
Orúkọ
In the name of Jesus. In the name of Jesus. In the name of Jesus.
Bàbá mi o.
My Father, as from today, Lord, let your glory radiate round my children's life.
Olúwa, láti òní lọ. Ẹ fi ògo yí ayé àwọn ọmọ mi ká. Fi ògo rẹ yí ayé àwọn ọmọ mi ká.
Let your glory radiate round my children's life.
Kí òkùnkùn má bàa ríṣẹ́ ṣe nínú ayé wọn mọ́.
For darkness to be effortless.
Kí òkùnkùn má bàa ríṣẹ́ ṣe mọ́.
For darkness to be effortless over your lives.
Ẹ fi ògo yín yí ayé àwọn ọmọ mi ká.
Use your glory to radiate round my children.
Gbọ́ àdúrà Jésù Olúwa wa.
In Jesus' name we have prayed.
Mo sọ lórúkọ Olúwa.
I say in the name of the Lord, both you, your husband or wife, and your children,
Àti ìwọ àti ọkọ tàbí aya rẹ àti àwọn ọmọ rẹ, ògo Olúwa yóò yí ayé yín ká.
the glory of the Lord shall radiate round your life.
Láti òní lọ, òkùnkùn ò sì ní ríṣẹ́ ṣe.
From today, darkness is become effortless.
Áńgẹ́lì yẹn wípé mo mú ìrere ayọ̀ ńlá fún yín wá.
The angel said, "I bring to you great good tidings."
Pé Jésù ní ìgbà mẹ́ta.
Call on Jesus three times.
Olúwa, láàrin ọjọ́ díẹ̀ tó kù kí ọdún yóò parí, jẹ́ kí n gba ìròyìn ayọ̀ ńlá.
Lord, within the few days left for this year to be over, let me receive great good news.
Ó yá, gbàdúrà.
Open your mouth and pray.
Orúkọ Jésù.
In the name of Jesus. In the name of Jesus. In the name of Jesus.
Bàbá mi o.
My Father, the few days left for this year to run to an end, let me receive great, great joy.
Olúwa, láàrin ọjọ́ díẹ̀ tó kù ọdún yóò parí, jẹ́ kí n rí ìròyìn ayọ̀ ńlá. Jẹ́ n gba ìròyìn ayọ̀ ńlá.
Let me receive great, great joy.
Jẹ́ n rí ìròyìn ayọ̀ ńlá gbà.
Let me receive great news.
Jẹ́ n gba ìròyìn ayọ̀ ńlá.
Great good news.
Jẹ́ n gba ìròyìn ayọ̀ ńlá.
Great news of joy.
Jẹ́ n gba ìròyìn ayọ̀ ńlá.
Great news of joy. Let me receive great news of joy. Great news of joy. Great news of joy. Tell it to God. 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 Let me receive great news joy.
Jẹ́ n gba ìròyìn ayọ̀ ńlá.
Let me receive great news of joy. Let me receive great news of joy.
Gbọ́ àdúrà.
Hear our prayers.
Jésù Olúwa wa.
In Jesus' mighty name we have prayed.
Ẹsẹ̀ 13 ìwé Lúùkù orí 2 tí à ń kà yìí.
Verse 13 of Luke, which is being read.
Ó ní ọ̀pọ̀lọpọ̀ ogun ọ̀run sì yọ sí áńgẹ́lì náà.
And multitude of the host of heaven appeared to the angel suddenly.
Ní òjijì. Wọ́n sì yin Ọlọ́run wípé, ògo ni fún Ọlọ́run lókè ọ̀run.
And they praised the Lord, saying, "Glory to God in the highest, and in the earth of peace, goodwill towards men."
Àti ní ayé àlàáfíà. Ìfẹ́nú rere sí ènìyàn. Bí áńgẹ́lì yẹn ti ń jíṣẹ́ Olúwa lọ́wọ́, àwọn ogun ọ̀run dẹ̀ sọ̀kalẹ̀.
While the angel was delivering the good tidings, the host of heaven descended and they glorified God.
Wọ́n dẹ̀ yin Ọlọ́run lógo. Wọ́n ní ògo ni fún Ọlọ́run lókè ọ̀run.
They said, "Glory to God in the highest."
Wọ́n náà pe Jésù ní ìgbà mẹ́ta.
Call on Jesus three times.
Wà ní bàbá mi o.
Say, "My Father."
Ní ìtókù kí ọdún yóò parí.
For the rest of this year,
Ìyanu tí yóò jẹ́ káwọn ènìyàn bá mi yàn ọ́ lógo.
the miracle that will cause people to join you and glorify me.
Ọlọ́run ṣe é fún mi.
Lord, do it for me.
Ó yá, gbàdúrà.
Let us pray.
Orúkọ
In the name of Jesus. In the name of Jesus. In the name of Jesus.
Bàbá mi o.
My Father, for the rest of this year,
Èyí tó kù kí ọdún yóò ìyanu tí yóò mú kí àwọn ènìyàn bá mi yàn ọ́ lógo.
miracle that will make people to gather To rejoice with me for joy. Lord, do it.
Ọlọ́run ṣe Ọlọ́run ṣe Ọlọ́run ṣe Olúwa ṣe fún mi.
Do it, Lord. Father, do it. Father, do it. Lord, do it for me.
Ìyanu tí yóò mú kí àwọn ènìyàn bá mi yàn ọ́ lógo.
The miracle that will cause people to come and glorify you.
Olúwa ṣe.
Lord, do it. Father, do it. Father, do it.
Olúwa ṣe.
Father, do it.
Olúwa ṣe.
Father, do it.
Olúwa ṣe.
Father, do it. Father, do it.
Gbọ́ àdúrà Jésù Olúwa wa.
In Jesus' name we have prayed.
Olórin yẹn ní ìyanu láyé mi ń fẹ́. Ìyanu láyé mi ń béèrè. Bàbá wa ṣe iṣẹ́ ìyanu rẹ̀ fún mi. Káyé lè mọ̀ pé mo ní ọ ní bàbá. Láyé mi fẹ́ o, ìyanu láyé mi fẹ́. Ìyanu láyé mi ń béèrè. Bàbá wa ṣe iṣẹ́ ìyanu rẹ̀ fún mi.
Káyé lè mọ̀ pé mo ní ọ ní bàbá.
Láyé mi fẹ́ o, ìyanu láyé mi fẹ́. Ìyanu láyé mi ń béèrè.
Bàbá wa ṣe iṣẹ́ ìyanu rẹ̀ fún mi. Káyé lè mọ̀ pé mo ní ọ ní bàbá.
Mọ̀ pé mo ní ọ ní Káyé lè mọ̀ pé mo ní ọ ní Káyé lè Lè mọ̀ pé mo ní ọ ní Ayé lè mọ̀ pé mo ní ọ ní Ayé lè mọ̀ pé mo ní ọ ní Amen.
Káyé lè mọ̀ pé mo ní ọ ní bàbá. Káyé lè mọ̀ pé mo ní ọ ní Ayé lè mọ̀ pé mo ní ọ ní bàbá. Ayé lè mọ̀ pé mo ní ọ ní bàbá. Ayé lè mọ̀ pé mo ní ọ ní bàbá. Àmín.
Ẹ pè Jésù ní ìgbà mẹ́ta.
Call on Jesus three times.
A ó tún àdúrà yẹn gbà lẹ́ẹ̀mejì.
We're going to pray two more times.
Olúwa, kí ọdún yìí ó tó parí.
Lord, before the end of this year,
Ìyanu tí yóò mú kí àwọn ènìyàn bá èmi náà yìn ọ́ lógo.
the miracle that will cause people to help me in glorifying you.
Ọlọ́run, ṣe é fún mi.
Lord, do it for me.
Ó yá, gbàdúrà.
Let us pray.
Orúkọ Jésù.
In the name of Jesus.
Orúkọ Jésù.
In the name of Jesus.
Orúkọ Jésù.
In the name of Jesus.
Bàbá mi o.
My Father.
Ìyanu tí yóò mú kí àwọn ènìyàn bá mi yìn ọ́ lógo.
The miracle that will make Glorify you Before the end of this year.
Ah, kọ́dún tó parí. Olúwa ṣe o.
Father, do it.
Olúwa ṣe o.
Do it, Lord.
Olúwa ṣe o.
Do it, Lord.
Olúwa ṣe Olúwa ṣe Olúwa ṣe Olúwa ṣe Olúwa ṣe.
Do it, Lord. Do it, Lord. Do it, Lord. Do it, Lord. Do it, Lord.
Olúwa ṣe.
Do it, Lord.
Olúwa ṣe.
Do it, Lord.
Olúwa ṣe.
Do it, Lord.
Olúwa ṣe. Olúwa ṣe.
Do it, Lord.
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 Gbọ́ àdúrà Jésù Olúwa wa.
In Jesus' name we have prayed.
A ó gbà ní ìgbà kan sí.
I pray one more time.
Pé Jésù ní ìgbà kan ṣoṣo.
Call on Jesus just once.
Wà ní bàbá mi o.
Say, my Father, before the end of this year,
Kí ọdún yìí tó parí. Ìyanu tí yóò mú kí àwọn ènìyàn bá mi yìn ọ́ lógo.
miracle that will cause people to glorify you with me.
Ọlọ́run, ṣe fún mi.
Father, do it for me.
Ẹ gbàdúrà.
Open your mouth and pray.
Orúkọ
In the name of Jesus.
Bàbá mi o.
My Father,
Ìyanu tí yóò mú kí àwọn
miracle that will cause people to glorify you for me.
Kọ́dún yìí tó
Before the end of this year, Lord.
Olúwa ṣe.
Father, do it.
Olúwa ṣe.
Do it, Lord.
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 Olúwa ṣe.
Do it, Lord. Do it, Lord. Do it, Lord. Do it, Lord. Do it. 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 Do it.
Gbọ́ àdúrà Jésù Olúwa wa.
In Jesus' name we have prayed.
Wá pe Jésù ní ìgbà mẹ́ta.
Call on Jesus three times.
Bóyá ìgbé ayé Kìrìsìtẹ́nì tiẹ̀ ó ti ń wọ́.
Maybe your Christian life is becoming bent.
Ìbáṣepọ̀ pẹ̀lú ìwọ àti Ọlọ́run ò dán mọ́rán mọ́.
Your relationship with God is no longer smooth.
Pè Jésù ní ìgbà mẹ́ta.
Call on Jesus three times.
Sọ pé bàbá mi o.
Say, my Father, arise, Lord.
Olúwa, dìde. Wó mi palẹ̀ kó o tún mi mọ́.
Break me and remold me.
Wó mi palẹ̀ kó o tún mi ṣe.
Break me and remold me.
Má jẹ́ n parí ìrìn àjò ìgbàgbọ́ mi sí ọ̀run àpáàdì.
Don't let me end my journey In the name of Jesus.
Ó yá, ó yá, ó yá, ó yá, gbàdúrà. Orúkọ Jésù.
In the name of Jesus.
Orúkọ Orúkọ Bàbá mi
In the name of Jesus. In the name of Jesus. My Father.
Olúwa, dìde.
Arise.
Wó mi palẹ̀ kó o tún mi mọ́.
And remold me.
Wó mi palẹ̀ kó o tún mi ṣe.
Break me and remold me. Don't let me finish my journey of faith in hellfire.
Má jẹ́ n parí ìrìn àjò ìgbàgbọ́ mi sí ọ̀run àpáàdì. Má jẹ́ kí wíwá rẹ jẹ́ asán lórí mi.
Don't let your coming be in vain over my life. Break me and prepare me. Break me and remold me. Break me and remold me. Break me and remold me. Hear our prayers. In Jesus' name we have prayed.
A ó gbàdúrà ẹ ní ìgbà méjì sí.
We are praying it two more times.
Pé Jésù lẹ́ẹ̀kan.
Call on Jesus once.
Sọ pé bàbá mi o.
Say, my Father, Lord, break me and remold me.
Olúwa, wó mi palẹ̀ kó o tún mi mọ́. Wó mi palẹ̀ kó o tún mi ṣe.
Break me and remold me.
Ìrìn àjò ìgbàgbọ́ mi.
My journey of faith, don't let it end in hell.
Má jẹ́ n parí ẹ̀ sọ́run àpáàdì. Ó yá, gbàdúrà.
In the name of Jesus. In the name of Jesus.
Orúkọ Orúkọ Bàbá mi o.
In the name of Jesus. In the name of Jesus. My Father, Lord, arise.
Olúwa, Wó mi palẹ̀ kó o tún mi mọ́.
Break me and remold me.
Wó mi palẹ̀ kó o tún mi ṣe.
Break me and remold me.
Ìrìn àjò ìgbàgbọ́
My journey of faith, don't let it end in hellfire.
Má jẹ́ n parí ẹ̀ sọ́run Má jẹ́ kí Sàtánì ó kórè mi.
Don't let it end in hell. Don't let the devil reap my reward.
Má jẹ́ kí Sàtánì ó kórè mi.
Don't let the devil reap my reward. And then break me, repair me, break me, remold me, break me, repair me.
Wó mi palẹ̀, tún mi mọ́. Wó mi palẹ̀, tún mi ṣe. Gbọ́ àdúrà wa ní orúkọ Jésù Kristi Olúwa wa.
Hear our prayers. In Jesus' name we have prayed.
Jágbá lẹ́ẹ̀kan sí.
Let's pray it one more time.
Orúkọ Jésù lẹ́ẹ̀kan tó.
The name of Jesus once.
Wà ní bàbá mi o.
Say, my Father, break me and remold me.
Ẹ wó mi palẹ̀ kẹ́ ẹ tún mi mọ́. Wó mi palẹ̀ kó o tún mi ṣe.
Break me and repair me.
Ìrìn àjò ìgbàgbọ́ mi.
My journey of faith,
Má jẹ́ n parí ẹ̀ sọ́run ègbé.
don't let me end it in the hell of perdition.
Má jẹ́ n parí ẹ̀ sọ́run àpáàdì.
Don't let me end it in the hell.
Fìtara gbàdúrà.
Open your mouth and pray.
Orúkọ
In the name of Jesus.
Bàbá mi o.
My Father, break me and remold me.
Olúwa, wó mi palẹ̀ kó o tún mi mọ́. Wó mi Balẹ̀ kó Ìrìn àjò
Break me and repair me. My journey of faith. Don't let me end it in the hell. Don't let me end it in the heaven of perdition. Don't let me end it in hell. Don't let me end it in perdition.
Gbọ́ àdúrà.
Hear our prayers.
Jésù Olúwa wa.
In Jesus' name we have prayed.
Wàá fi ẹyọ kan yìí sí.
You have this.
Pé Jésù ní ìgbà mẹ́ta.
Call on Jesus three times.
Olúwa, ìbànújẹ́ tí ba ayọ̀ òpin ọdún jẹ́.
Lord, Sorrow that spoils the joy of the end of the year.
Ọlọ́run, má jẹ́ ó yálé mi o.
Don't let it locate my house.
Jẹ́ n fi ìdùnnú àti ayọ̀ sọdún yìí.
Let me with joy enjoy this end of the year.
Fún mi ní oore ọ̀fẹ́ láti wọnú ọdún tuntun láyọ̀.
Give me the grace to enter into the new year with joy.
Oya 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 gbàdúrà.
Open your mouth and pray.
Orúkọ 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 Bàbá mi o.
In the name of Jesus. In the name of Jesus. In the name of Jesus. My Father, sorrow that spoils the joy of the end of the year, don't let it locate my household. Give to me the grace to finish this year with joy, to enter into the new year with joy. Let me enter the new year with joy.
Àdúrà.
Hear our prayers.
Orúkọ Jésù Kristi Olúwa wa.
In Jesus' name we are praying.
Múra láti máa ṣe àmì bí mo ti ń gbàdúrà.
Prepare to say amen as I pray.
Orúkọ Jésù.
In the name of Jesus.
Ah, orúkọ ńlá Jésù.
In the mighty name of Jesus.
Bíbélì wípé ògo Olúwa sì yí àwọn olùṣọ́ àgùntàn ká nígbà tí áńgẹ́lì yọ sí wọn.
The Bible says the glory of the Lord shone about the shepherd when the angel appeared unto them.
Èmi sọ sí ayé rẹ lónìí.
I speak to your life today.
Ògo Olúwa tí òkùnkùn ò fi ní ráàyè nínú ayé rẹ mọ́.
The glory of the Lord that will not allow darkness any longer in your life.
Ògo náà kó yí ayé rẹ ká.
Let that glory radiate on your life.
Mo ní kí ògo náà kó yí ayé rẹ ká.
Let that glory radiate round your life.
Áńgẹ́lì wípé mo mú ìhìnrere ayọ̀ ńlá tọ̀ ọ́ wá.
The angel said, "I bring you good tidings."
Kí ọdún yìí ó tó parí.
Before the end of this year, great good news that you have never received from the beginning of this year.
Ìròyìn ayọ̀ ńlá tó ì tí ì gbà láti ìbẹ̀rẹ̀ ọdún yìí. Ó máa gba ìròyìn ayọ̀ náà.
You will receive such news.
Wá sọ lórúkọ Olúwa.
And I say in the name of the Lord, this journey of faith,
Ìrìn àjò ìgbàgbọ́ yìí, o ò ní parí ẹ̀ sí ọ̀run ègbé.
You will not end it in perdition.
Ìrìn àjò ìgbàgbọ́ yìí, o ò ní parí ẹ̀ sọ́run àpáàdì.
This journey of faith, You will not end it in hell.
Tó bá nílò ìfọwọ́tọ́ Ọlọ́run lẹ́ẹ̀kejì,
If you need the second touch of God again,
mo sọ lórúkọ Olúwa, Olúwa kó fọwọ́ tó ayé rẹ̀.
I say that the Lord touch your life.
Ọdún tí a wà nínú rẹ̀ àti tá à ń wò lọ́nà yìí,
This year we are into and the one we are looking up to, We shall celebrate with joy.
ayọ̀ la ó fi ṣe ọdún náà. Ìbànújẹ́ tí ba ayọ̀ òpin ọdún jẹ́, lórúkọ Olúwa, kò ní yálé rẹ o.
Sorrow that spoils the joy of the end of the year, in the name of the Lord, it will not locate your household.
Bẹ́ẹ̀ ló ṣe máa rí o.
And so shall it be.
Ní orúkọ Jésù Kristi Olúwa wa.
In Jesus' name we are praying.
Mo kí gbogbo àwọn ọmọ Ọlọ́run pé a kú ọdún o.
I greet we children of God, happy celebration.
A ó sì ṣe ọ̀pọ̀ ọdún láyé.
We shall celebrate more in life.
Àdúrà tòní ó ṣe pàtàkì.
Today's prayer is very important.
O nílò láti mọ rírì tí Jésù ṣe kú fún ọ.
You need to know the value of why Christ died for you.
Ó wá sáyé, ó kú fún ẹ̀ṣẹ̀ rẹ ni.
He came to die for your sins.
Ẹ jẹ́ ká máa rìn nínú ìwà mímọ́ kí a lè parí ìrìn àjò wa sí ọ̀run rere.
Let us walk in holiness so as to end our journey in heaven.
Bí a ti máa ń ṣe, fi àdúrà ìránṣẹ́ sí àwọn ènìyàn rẹ.
As we do, you send it to your friends for prayer assistance.
Fún ìrànlọ́wọ́ àdúrà, ẹ pè wá sórí nọ́mbà yìí: 080 238 126 85.
Call on this number 080 238 126 85.
Èmi ni ìránṣẹ́ Ọlọ́run Túndé Bámigbóyè.
I am Pastor Tunde Bamigboye.
À ń palẹ̀ ètò àdúrà orí òkè wa mọ́.
We are preparing for our mountain program,
Ìpàdé àdúrà ẹ̀ẹ̀kan lọ́dún tí a máa ń ṣe lórí òkè.
Our annual mountain program.
January la máa ń ṣe ìpàdé yìí.
We do this in January,
Ó dẹ̀ máa wáyé ní January 4, 5, 6.
and it's coming up on the 4th, 5th, and 6th of January.
Ẹ̀yin tí ẹ bá fẹ́ bá wa lọ, ẹ pè sórí nọ́mbà yẹn.
Those of you who are interested and want to join in with us, call on that number.
Ẹ̀yin tẹ́ ò bá lórí ọ̀fẹ́, bí a ti máa ń ṣe, ẹ fi prayer request ń ṣọwọ́ sí pastortunde@gmail.com.
If you're not opportune, The way we do it, you send your prayer request to pastortunde@gmail.com.
Fún àwọn ogunlọ́gọ̀ àdúrà wa mìíràn, ẹ lọ ṣe àwárí rẹ̀ lórí YouTube.
For so many prayers, You can search on the YouTube, type Pastor Tunde Bamigboye.
Kẹ́ type Pastor Túndé Bámigbóyè. A gbé àdúrà yìí jáde.
It will bring series of those prayers.
Bákan náà, tẹ́ bá fẹ́ máa gbádùn àdúrà ojoojúmọ́ lórí Facebook, ẹ lọ ṣe àwárí Yorùbá Prayer Team.
Also, you want to enjoy daily prayers on Facebook, Go and search for Yoruba Prayer Team and send a request.
Kí ẹ fi orúkọ yín ṣọwọ́. A ó sì gbà yín sínú ẹgbẹ́ náà.
And you will be accepted into the group.
Mo gba Ọlọ́run gbọ́ pé ayọ̀ ló fi ṣọdún yìí.
I trust God that you are celebrating this year with joy.
Jésù Olúwa wa.
In Jesus' mighty name, we are praying.